Ó mọ̀ ṣe o, wọ́n ṣàwárí òkú ológun kan àtaya rẹ̀ nílẹ̀gbẹ́ wọn nípínlẹ̀ Niger, ìpayínkeke bẹ́ sílẹ̀. Wọ́n ti fìdí ìròyìn múlẹ̀ pé wọ́n ti ṣe àwárí òṣìṣẹ́ ológun orílẹ̀-èdè yìí kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Lance Corporal Akinleye Fẹ́mi àtaya rẹ̀ nílẹ̀gbẹ́ wọn lákòókò eléyìí tí ìpayínkeke sì ti bẹ́ sílẹ̀ o lágbègbè ọ̀hún. Iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí tó fìkàlẹ̀ sílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, látẹnu adelé alukoro àjọ ọ̀hún, ìyẹn Captain Stephen Nwakolo, ló fìdí ìròyìn ọ̀hún múlẹ̀ o. Ó ní lóòótọ́ lódodo, ó ní wọ́n ti ṣàwárí òkú òṣìṣẹ́ ológun ọ̀hún eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Lance Corporal Akinleye Fẹ́mi àtaya rẹ̀ lójijì nílẹ̀gbẹ́ wọn ní báràkì àwọn ológun eléyìí tó fìkàlẹ̀ sípínlẹ̀ Niger o. Lọ́jọ́ Ajé, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní tẹkuntẹkun àti tìbànújẹ́ ó ní iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí wà o látàrí ìṣẹ̀lẹ̀ láabi èyí tó ṣẹlẹ̀ nílẹ̀gbẹ́ àwọn ológun tí wọ́n pè ní Wawa Cantonment nípínlẹ̀ Niger lọ́jọ́ Sátidé eléyìí tó kọjá lọ. Nígbà tó ń tẹ̀síwájú, ó ní arákùnrin ọ̀hún jẹ́ òṣìṣẹ́ ológun tó sì jẹ́ akíkanjú, bákan náà ló jẹ́ oníwà pẹ̀lẹ́ tí ó sì ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀gá rẹ̀ títí di àkókò kan eléyìí tó sọ pé òun fẹ́ yọjú sí àwọn mọ̀lẹ́bí òun láti yanjú ọ̀rọ̀ kan eléyìí tó ṣe pàtàkì. Ìṣe lójijì láriwo sọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ọgbà ológun ọ̀hún sì bẹ̀rẹ̀ sí ní sá àsálà fẹ́mi wọn. Nígbà tí wọ́n dé inú ilé arákùnrin ọ̀hún, ó ní wọ́n ṣe àwárí òkú rẹ̀ àti aya rẹ̀ tí kò sì tíì sí ẹnikẹ́ni tó mọ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀. Alukoro iléeṣẹ́ ológun tẹ̀síwájú, ó ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún yìí tí ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún ṣẹlẹ̀ ní ilégbèé tí wọ́n pè ní Block 15 Room 24 ní inú ọgbà àwọn ológun ọ̀hún ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ o. Ó ní Lance Corporal Fẹ́mi òun ló ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀wọ́ ọmọ ogun eléyìí tó jẹ́ 221 Battalion, tó sì jẹ́ ẹni tí wọ́n mọ̀ pé ó ń ṣiṣẹ́ rẹ̀ takuntakun. Wọ́n tẹ̀síwájú pé iléeṣẹ́ ológun orílẹ̀-èdè wà nínú ìbànújẹ́ tí kò sì tíì sí ìdí pàtàkì táwọn tí ì fi múlẹ̀ lórí ohun tó ṣekú pa arákùnrin ọ̀hún àti aya rẹ̀ lójijì. Lẹ́yìn náà ni wọ́n bá mọ̀lẹ́bí rẹ̀ kẹ́dùn o, tí wọ́n sì ní ìwádìí ó máa tẹ̀síwájú láti mọ ohun tó ṣokùnfà ikú rẹ̀. Òwúyẹ́ ìròyìn tó tún tẹ akọ̀ròyìn H Plus Media Yorùbá lọ́wọ́ lọ́wọ́ àwọn tó ń gbé nínú ọgbà ológun ọ̀hún fìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn jẹ́jẹ́ ó ní òṣìṣẹ́ ológun tó dágbére fáyé ọ̀hún, ṣùgbọ́n tí wọ́n ṣàkíyèsí pé ní kò pẹ́ kò pẹ́ yìí ó ní arákùnrin ọ̀hún Lance Corporal Fẹ́mi di ẹni tí wọn kò rí déédéé mọ́ o, tó sì bẹ̀rẹ̀ sí ní dá ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ṣe yàtọ̀ sí bó ṣe máa ń ṣe tẹ̀ríntọ̀yàyà pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ àtàwọn olùgbé rẹ̀ síwájú àkókò yìí. Kò wá sí ẹnikẹ́ni tó mọ̀rú ohun tí arákùnrin ọ̀hún là kọjá àti tó lè ṣokùnfà ikú òjijì rẹ̀. Ní báyìí náà, ìwádìí ń tẹ̀síwájú láti iléeṣẹ́ ológun láti fi mọ ohun tó ṣokùnfà ikú rẹ̀. Ìròyìn H Plus Media Yorùbá yóò sì máa tẹ̀síwájú.